Mà káàbọ̀ o. Kí ni ẹ fẹ́ bá wa rà? Gbáyé pẹ́ wà, bẹ́ẹ̀ sì ni gbáyé là wà. Èwo ni kí n mú wá?
Ọ̀dà, ẹ̀mí gígùn lèmi fẹ́ rà.
Gbáyé pẹ́ náà ní jẹ́mìí gígùn. Mélòó lẹ fẹ́?
Ẹyọ kan péré òun mo fẹ́.
Ìgbìyànjú rẹ dà?
Ọ̀dà, ẹ bá mẹ́mí gígùn rẹ.
Lóòótọ́ ní ìgbìyànjú rẹ kójú òṣùwọ̀n, ó yẹ ìfẹ̀mí gígùn rẹ lé ọ lọ́wọ́ ni, àmọ́ àwọn òbí rẹ jẹ gbèsè gbáyé pẹ́ 10 lẹ̀. Mi ò ní lè fún ọ àfi bó o bá san gbèsè ọ̀hún tán. Àbí kì í ṣèwọ ni?
Jẹ́ ń gbáyé.
Wo, jẹ́ ń gbáyé. Bó o bá gbáyé gẹ́gẹ́ bí orúkọ rẹ, o ní láti sọ ìgbìyànjú àwọn òbí rẹ ni o. Àwọn òbí rẹ takú sáyé ni, wọ́n ń gbélé ayé bí ipò fẹ́ jù sáyé ni. Àwọn ti gbàgbé pé gbèsè ẹ̀mí táwọn gbà láwìn, àwọn ọmọ àwọn ò san. Kódà bẹ́ẹ̀ bá rí san, arọ́mọdọ́mọ yín ò san o. Torí pé kí ni, ó ṣeé ṣe kó di ọ̀rọ̀ ẹ̀mí kúkúrú sídìílé yín. Ẹ nílé báwọn gbélé ayé òun pẹ́ báwọn ti wà ń bẹ̀ òun.
Gbèsè ẹ̀mí gígùn.
Bẹ́ẹ̀ ni, ṣé wo ò mọ̀ ni? Ẹni bá lo kánò kò lọ́sàn-án yóò rìnrìn rẹ̀ lóru. Ṣọ́gá àwọn tí ń bẹ nílé ayé yìí tó ń ṣoògùn àìkú, ayé ọmọ wọn ni wọ́n ń jẹ máyè. Ó wẹ̀yìn rẹ̀ wò, ikú ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Iṣẹ́ mi dákun, má jẹ́ kíkó pọ̀ ọmọ kò sí ilé mi.
San gbèsè rẹ̀, ìdílé yín ló jẹ gbèsè. Kódà tẹ́ ẹ̀ bá rí san kíákíá, ikú ọ̀pọ̀ ọmọ kò sí nílé, ikú ọ̀pọ̀ ọmọ tí ń bẹ nílé, ikú ọ̀pọ̀ àwọn ọmọdé ọmọ wọn. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Orí pupa ọmọ ológo.
Alájẹ tó kọ̀ dá o, ẹ tọ́jú ẹ̀mí yín o, bẹ́ẹ̀mí bá wà nírètí ń bẹ.
Mo ní ọ̀rẹ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òtítọ́ Inú. Gbogbo nǹkan lọ̀gbùn ní, kì í ṣe bíi tòrónù. Ọ̀rẹ́ mi oníwà tútù bí àdàbà, ọ̀rẹ́ mi tòótọ́. Ó làkóyawọ́, kì í sì í figbá kan bá ìpọ̀ kan nú. Nítorí rẹ̀ mo ṣe wò ṣùṣù pé ẹ jẹ́ wá orí rẹ̀ fún.
Iṣẹ́ rẹ̀, owó ló bá rà fọ́rẹ́ rẹ̀ kínú rẹ̀ lè dùn.
Owó tòótọ́, owó dáa, owó sì níyì. Bí n bá rówó fọ́rẹ́ mi, owó mọ̀ tán. Àmọ́ bí n bá oríire fún, yóò lò ó lò, yóò tún fi sílẹ̀ dọ́mọ.
Tó oríire mélòó ló wá fẹ́ rà fọ́rẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀?
Oríire méjì péré náà ni.
Òwúrọ̀ yóò lọ ní ìgbìyànjú mẹ́rin.
Mẹ́rin?
Bẹ́ẹ̀.
Ẹ wá, ìgbìyànjú mẹ́ta péré ní bẹ lọ́wọ́ mi.
Léyìí tó túmọ̀ sí wípé ó jẹ mí ní ìgbìyànjú kan.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rẹ̀, rántí pé tó bá ti ń wá ọjọ́ oríire, máa ra ẹyọ kọ̀ọ̀kan lẹ̀ fọ́mọ rẹ o, nítorí ọjọ́ ọ̀la.
Ìyẹn mà di dandan. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ mi dàbí oyè àwòdì tí ò wọ́n ta rẹ̀ tí wọ́n tẹ̀mí ẹlẹ́nu. Gbogbo oríire tí mò ń rà yìí kì í ṣe fún tọ̀rẹ́ mi nìkan, mò ń ra tọmọ mi pẹ̀lú.
Ó dà bẹ́ẹ̀ ńgbà.
Ẹ ṣeun, àmọ́ ẹ bá ń tọ́jú oríire ẹyọ kan yìí fọ́mọ mi. Ó dàbọ̀.
Kò fi oríire kan yìí, kò fi kún méjì tí ń bẹ lọ́wọ́ mi, àbí?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rere, nítorí inú rere rẹ, mo yọ̀ǹda gbèsè ìgbìyànjú kan tó jẹ mí, mo yọ̀ǹda ẹ̀ fún ọ. Nítorí pé oore olóore ló ń wọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Á kù sórí rẹ̀.
Àmín.
Ni yóò jẹ́ tiwa àti táwọn ọmọ.
Ẹ̀mí Ẹ ṣeun.
Ẹ tọ́jú ẹ̀mí yín o.
Àfojúsùn, mo kó ìgbéga mẹ́ta fún ọ, ó dá méjì padà, olóòfẹ́ filẹ̀ fún ọmọ. Àwọn òbí rẹ ní ìgbéga méje pẹ̀lú méjì, ó jẹ́ mẹ́sàn-án. Àfojúsùn, ó ṣe máa kó mẹ́ta yìí lọ.
Rárá, ìgbéga, wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀dá kúkú débi tí ń lọ. Èyí tó ń wò yìí, iṣẹ́ ọwọ́ àwọn òbí mi ni. Dákun, kí ni iṣẹ́ ọwọ́ tèmi? Kí làwọn ọmọ mi ó jogún bá? Dákun, bá ń tọ́jú rẹ̀ lẹ̀ fáwọn ọmọ mi kí ìgbéga má bàa dohun ìtàn nínú ìran mi. O ṣeun.
Ọ̀rẹ́ mi àìmọ̀ kan tó fira rẹ̀ sọ́fà. Orí bíbí rẹ̀ fẹ́ rà báyìí.
O ṣeun ọ̀rẹ́ mi, orí ibú, orí ibú méjì péré mo fẹ́.
Méjì. Orí ibú tó rà níjọ́wọ́ ní tí o ti yá lò tọ́nù.
Ẹ mélòó ni kí la láìmọ̀ kan tó rò pé ọmọ mẹ́wàá yóò rà tó kọjá orí ibú.
Kò lè kọjá orí ibú.
Àmọ́ eléyìí èmi kan mo fẹ́ lò ó, mo fẹ́ fi tàyàn kan lọ́rẹ ni. Ṣeun, òpè lórí mi tó lóun fẹ́ fi mí ṣọ̀rẹ́, mo gbà, mo wá rí pé orí ibú wù ni, mo wá fẹ́ ra orí ibú kí n fi ta ọmọ ọ̀rẹ́ mi lọ́rẹ.
Nígbà tó jẹ́ kó o fẹ́ fi tàyàn lọ́rẹ ni, ìta fún ọ.
O ṣeun.
Àmọ́ o ò lè kó méjì lọ o.
Kí ló dé?
Èyí kọ́ ló mú lọ.
Kí ló dé?
Nítorí wípé bí n bá fún ọ lẹ́yọ kan, ìwà tọ́jú ẹyọ kan fọ́mọ rẹ, dandan sì ni kọ́mọ rẹ gbà o. Nítorí ìgbà tá a fi wíkà la fi ń san.
Orí mi sọ, orí mi sọ, orí mi sọ. Ẹ ọjà ẹ fẹ́mi lẹ́yọ̀ kan ní ìsìn, ẹ ìmẹ̀lẹ̀ ìlọ ìfọmọ ọ̀rẹ́ mi, ẹ fi yíhun lẹ̀ fọmọ mi. Ó wá dórí ibú mélòó tí mo ti fi lẹ̀ fọmọ báwọn?
Ẹ bí n bá ní kí n kà gẹ́gẹ́ bí oníbàárà mi, onító mẹ́ta ńlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ eléyìí táwa àfikún yìí ọwọ́ ajẹ́ mẹ́rin, ọmọ rẹ ló sì ní gbogbo ẹ̀ o.
Á tún rà á lẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ fọmọ.
Bẹ́ẹ̀ ni, bí wọn ò bá rà, ta ni ó ti wá rà?
Ọmọ etí bàbá mi rà lẹ̀ fún mi ni. Gbọ́, jẹ́ n ṣàṣírí kan fún ọ. Sórí níran wa, wọ́n ti rò mí pin, wọ́n lé mi nìkan mú lórí ibú lọ́wọ́, mo sì gbà. Wo ìrà orí ibú rẹ̀kẹ̀rẹ̀kẹ́ lẹ̀ fún ọ ni. Wọ́n borí ibú lẹ̀, gbogbo ọ̀rọ̀ wa pátá wọ́n sórí ibú.
Wọ́n sọ̀wọ́ mi oníbàárà mi. Bó o bá fẹ́ ọ̀pọ̀ ìtúbọ̀ kó sí wa. Bí tí bá bẹ lórí bá mi ò bá tó ọ, ẹ̀ka kan sí mi ká tó mọ̀ bọ̀ ni. Ó sì yá.
Àmọ́ ńgbà mi ó lè bọ́ sí gbèsè.
Àìmọ̀ kan ó ń bàárà mi ní ọ̀. Bó o bá fẹ́ mẹ́wàá láwìn, n kò fún ọ.
Ọ̀rẹ́ mi orí ibú. Ọba gbé tọwọ́ rẹ̀, ó máa ń gbórí ibú mi, máa ń gbórí ibú mi.
Eléyìí náà dáa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, torí pé mo fẹ́ràn rẹ̀, pọ̀ mọ́ ń bá mi rajà o. Ṣé ọmọ pẹ́ yẹn kọ́ ló ní kí n fílẹ̀ dánmọ́ rẹ tẹ́lẹ̀? Mo tún ti bẹ́ẹ̀ fọkàn kan. Ọjọ́ méjì pẹ̀lú tilẹ̀. Ọjọ́ márùn-ún.
Ẹ wọ̀ rẹ o, ṣe aráyé o, ẹ wọ́n lórí ibú ọ̀dà, ẹ wọ́n lórí ibú ti ń sẹ̀yàn lóore.
Èmi nu.